Lábẹ́ ẹ̀mí ẹ̀kọ́ ẹni ìgbàgbẹ́ lọ́kọ̀ Ọlọ́run wà jọ kí ọba sàkẹ́ ọ̀. Ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba gbogbo ẹ̀dá alápapọ̀. Àti bọ̀tán rí àti bọ̀tán dáadáa àtàwọn tó ń bẹ̀rù Ọlọ́run bá ní ṣe.
ولا عدوان إلا على الظالمين.
Kò sáwọn tó máa ń nìtẹ̀mọ́tọ̀ Ọlọ́run tó sàbùsọ Ọlọ́run, àwọn alábòsí èèyàn ni wọ́n, Ọlọ́run tó bá sínú wọn.
تعالى وأشكره واستعينه به.
Ìwà dúpẹ́ fọlọ́run ọba náà, èyí sì ń sẹ́yìn fún ìwà náà sí lọ́dọ̀ rẹ̀.
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
Mo wá sábẹ́ Ọlọ́run ọba nínú ìròyìn ìròyìn tí ń bẹ lẹ́bi ọmọ ànábì Ádámà àti ìmúṣẹ tó jáde lọ́wọ́ rẹ̀.
الله فهو المهتدي.
Torí pé ọba tá a wí yẹn tó bá ti fi mọ̀nà òun náà ti fi mọ̀nà òun.
ومن يضلل فلا هادي له.
Ẹni tó bá sì lóhun ti sọnù, kò sẹ́ni tó lè fi mọ̀nà wọn lẹ́yìn Ọlọ́run.
أشهد أن لا إله إلا الله.
Mo sì jẹ́ ní kò sọ́ba kan lẹ́yìn ọba tí jẹ́ Allah.
ولي الصالحين.
Òun ni ọ̀rẹ́ àyò sí gbogbo ẹni rẹ̀.
وآمن العائفين.
Gbogbo ẹni tí ń páyà láyé Ọlọ́run bá ní fún ọlọ́run balẹ̀.
وهو الرجاء المستغفرين.
Gbogbo ẹni tí ń wọ́rọ̀ bàlá foríjì Ọlọ́run bá náà lérò kàsí mọ́sà kàforíjì ẹni kọ̀ọ̀kan wa.
محكم تنزيله.
Ọlọ́run ọba yìí, Ọlọ́run ọba tí ń sọ nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ tó sọ kalẹ̀.
رسوله.
Tí fi ń sọ nípa Muhammad.
لنسألنهم أجمعين.
Ọlọ́run ọba ní mo fi ìrẹ́ nípa Muhammad, mo fi ọba rẹ̀ mo fi búra, gbogbo wọn láti pátápátá nípa tó ń ṣe láyé.
وربك لنسألنهم أجمعين.
Ọlọ́run ọba ní gbogbo wọn pátá òun náà láti léèrè iṣẹ́ tí wọ́n gbélé ayé wọn ṣe.
عما كانوا يعملون.
Nípa gbogbo tí wọ́n ṣe níṣẹ́, Ọlọ́run ọba láti wọ́n léèrè rẹ̀.
فاصدع بما تؤمر.
Torí náà rí àníbà Muhammad fún wọn lẹ̀ máa fèsì ta kọ́ lásẹ̀ ni.
وأعرض عن المشركين.
Wọ́n darí kò lọ́dọ̀ àwọn mùsùlùmí fún ẹlẹ́ máa jíṣẹ́ ọlọ́ọ̀bà rẹ lọ.
إنا كفيناك المستهزئين.
Ọlọ́run bá ní àtú ọ pẹ̀lú àwọn tí wọ́n fi ọ́ ṣe ẹ̀yẹ́ ìwò òjìlẹ̀ ọ́fíìsì ẹ̀yẹ́.
وأشهد أن سيدنا ومولانا وحبيبنا محمدا عبد الله ورسوله.
Wọ́n sẹ́ ìwọ̀n á jẹ́rìí pé aṣáájú ọ̀gá olólùfẹ́ wa nígbà Muhammad, ẹ̀rọ Ọlọ́run bá ní ṣe òjíṣẹ́ rẹ̀ ní.
سيد الداعين إلى الله.
Aṣáájú gbogbo ẹni tí ń pèpè sójú ọ̀nà làdébà Muhammad.
إنه بلغ رسالته.
Àdébà Muhammad yóò mú sí Ọlọ́run bá jókòó gbóni.
وأدى الأمانة.
Àti pamọ́ tí ń bẹ lọ́wọ́ lójú bá tó ó sì síwájú fáwọn ọjọ́.
وكشف الغمة.
Gbogbo wàhálà tí ń bẹ láyà nígbà Muhammad yóò palẹ̀ mọ́ rẹ̀.
وتركنا على الحجات البيضاء.
Ìjẹ́ tó kò láyé fún sójú ọ̀nà kan tó mọ́lẹ̀ gbòòrò.
ليلها كنهارها.
Fẹ́ pé òru yàtọ̀ sábà kan náà lórí.
لا يزيغ عنها إلا هالك.
Kò sẹ́nìkan tó kò lójú ọ̀nà nígbà Muhammad yàtọ̀ tó palẹ̀ dé.
اللهم صل وسلم.
Ọlọ́run mọ́sà bá ń ṣe ìkẹ́ bá ń ṣe ìgẹ̀.
وبارك.
Bá sàlùbáńkà tó pọ̀.
على ما قال الله تعالى في شأنه.
Fún ta ni fún ẹni tó wá pé Ọlọ́run bá ń sọ̀rọ̀ nípa rẹ̀ nínú Al-Qur'ani.
كذلك ما أتى الذين من قبلهم.
Ọlọ́run bá ní bó ti rí nù ní àwọn tí wọ́n síwájú àwọn ìjọ rẹ̀ nígbà Nínú àwọn òjíṣẹ́ kẹta rán sí wọn.
قبلهم من رسل. إلا قالوا ساحر أو مجنون.
Kò wá sí tí wọ́n máa ń wí fún wọn tí wọ́n bá pè wọ́n ní òpìdán, ó sì pè wọ́n ní wèrè.
فتعرض به بل هم قوم طاغون.
Ọlọ́run bá ní ìrìn àdébà Muhammad fún ẹ̀rẹ̀ àwọn ìjọ kan tó ti tayọ àlà ni wọ́n o.
وتولى عنهم.
Ọlọ́run ní ìrìn àdébì darí kò lọ́dọ̀ wọn.
فما أنت بمعلوم.
Ọlọ́run bá ní ìrìn àdébà Muhammad òkè sẹ́ni tí wọ́n bú wọ́n ti ń bú wọn ni.
واتل واتل.
Máa ṣe wá sí fún ìrìn àdébà Muhammad sí wá sí lọ.
إن الذكرى تنفع المؤمنين.
Ìrántí ta ní kọ́ máa ṣe fún wọn àwọn mòmìnì náà ló gbàgbọ́ ló sì láǹfààní.
ثم أما بعد.
Ẹ wá gbà náà.
فيا عباد الله.
Ẹ̀yà oríṣi ọ̀rọ̀ wò.
فقد قال سيدنا عمر بن الخطاب.
Wọ́n ní aṣáájú wa táwọn sí sẹ́yìn ọmọ ọmọ àtọ́bí ló sọ o.
حاسبوا أنفسكم قبل أن تحاسبوا.
Ibẹ̀ ìyá ọmọ ènìyàn ẹ tíráì láti máa ṣẹ́kì ara yín sọ àdìkà tó wá sì sùn lálẹ́ kìá mọ̀.
وزنوا أعمالكم.
Àwọn sẹ́yìn náà ẹgbẹ́ sórí òṣùwọ̀n.
قبل أن توزن عليكم.
Síwájú kó tó bá yín wọ́n sùn wọn rẹ̀ tó bá dálì kìá mọ̀ níwájú ọlọ́tò ní ṣe tún ṣe máa.
ويقول العلماء.
Àwọn àfa àwọn wa sọ.
أنه لا بد للمسلم أن يعذب نفسه على أقواله وأفعاله في سفره وفي عفاره.
Wọ́n ní wọ́n wí nínú ọ̀rọ̀ wọn ipe yìí tá ń pè ní tí ń jọ́ mọ ènìyàn tó bá jẹ́ mùsùlùmí òdodo, ó dáa kó o máa wọra rẹ wò lórí gbogbo iṣẹ́ tó bá ṣe ni, lórí ọ̀rọ̀ tó bá sọ ni, òun bẹ́ nílé àbúǹbẹ́ nílé àdúgbò rẹ wò sọ̀rọ̀ náà ní àbọ̀rọ̀ ànábì.
يحاسب.
Wọ́n ní kò ṣèṣirò.
يحاسب على الأعمال سواء كان الأمر يتعلق بالدين أو الدنيا.
Wọ́n ní kó máa ṣèṣirò iṣẹ́ rẹ yìí, ìbá sọ̀rọ̀ kan tó jẹ nípa ayé ni àbí nípa ọ̀rọ̀ àlìkìyámà, wò ó sójọ tọ́lọ́rọ̀ bá àbútara rẹ.
يحاسب ما يتعلق بنفسه أو يتعلق بغيره من الإيوان.
Wọ́n ní kó wọra rẹ wò sẹ́, wọ́n ní kó wọra rẹ wò dáadáa, ọ̀rọ̀ ẹ̀sìn ni àbí nǹkan tó jọpọ̀ ọmọ àwọn ọmọ ìyá rẹ, bọ́ọ̀lù tí ń bá wọn lọ́wọ́ ní kó ṣẹ́kì ara rẹ.
وإن ذلك أسلم الطرق للنجاة من النار.
Wọ́n ní torí pé kó máa wò báyìí, òun náà lójú ọ̀nà tó rọrùn, òun náà lójú ọ̀nà tó rọra tí ó fi mórí bọ́ níbi ìyọ́ ọlọ́run àlìkìyámà.
ومن شدة المعذبة في يوم الحساب.
Lẹ́yìn pé tó bá jẹ́ ògbèdà àlìkìyámà, ó ní máa gbẹ́dọ̀ àwọn tíṣẹ́ tó ń sọ̀rọ̀ láti máa ṣèṣirò níwájú Ọlọ́run ọba.
ويقول أحدهم.
Ọ̀kan nínú àwọn àfọ̀ òtún nínú ọ̀rọ̀ rẹ̀.
إن المحاسبة أن يتصدح الإنسان في بيته ما صدر من أفعاله في النهار.
Wọ́n ní ìta ń pè níbẹ̀ pé kéèyàn ó ṣèṣirò sí ara rẹ̀, òun náà ní pípọ́ mi ni ó jókòó, iṣẹ́ òun mo forú yìí ṣe, bí ọ̀rọ̀ mo forú yìí ṣe, bẹ́ẹ̀ náà ni tó ṣe lọ́sàn-án náà ni kò yẹra wò dáadáa tá ń pè bẹ́ẹ̀.
وإن كان محمودا.
Tọ́ba wa rí pé iṣẹ́ yìí ó jọ tọ́lọ́run, ó jọ tànẹ́bí tá ń ká ṣe.
وأقبه به صقله.
Wọ́n ní bọ́bá tí wàá rí pé ó jọ sọ Ọlọ́run, ó sì jọ sí àníbà Muhammad, ó jọ wọ Ọlọ́run, ó sì jọ wà níbà Muhammad, múra sí máa ṣe rú ẹ̀.
كان محمودا وأتبعه بما ثقله.
Wọ́n ní kò tún wá máa ṣe rú ẹ̀, kò ti tẹ̀ra máa má jẹ́ kókó lọ́wọ́ rẹ̀.
وإن كان مسموما.
Àmọ́ nígbà tó bá wọra rẹ̀ wò, tó wá rí pé níta yóò jọ tọ́lọ́run.
يتدرك أن أنكر.
Wọ́n ní kó farabalẹ̀ kó sáré. Wọ́n ní kó sáré ní bàbá pé kó jùlẹ̀ tó bá rọrùn láti fọ kó jùlẹ̀.
وإن لم يكن وانتبهوا بحسنات.
Wọ́n ní tí ò bá tètè wá rọrùn pé ìtò ṣe lánàá pé kó sáré tó ṣe, wọ́n ní kó wá fi dáadáa kó fi tẹ̀lé.
لتكفيرها.
Kọ́lọ́wọ́n bá kó lè bá ká kó fún ọ níwájú Ọlọ́wọ́n bá.
يقول الحق سبحانه.
Ọlọ́wọ́n bá lè kí ọlá nínú ọ̀rọ̀ rẹ̀.
يوما.
يوم يعني يبعث الله جميعا.
Wọ́n ní ọjọ́ kan bá o, ọjọ́ tá gbé gbogbo ọmọ ènìyàn tá gbé yín dìde.
وينبئهم بما عملوا.
A máa wá fún yín ní ìròyìn tẹ́ gbé ní ayé yìí ṣe lọ́kọ̀ọ̀kan.
أحصاه الله ونسوه.
Ọlọ́run bàbá yín sọ kalẹ̀, ó àkáǹtì ẹ̀ kalẹ̀, àbẹ́yìn gbàgbé rẹ̀, ẹ̀ sì sòsìlẹ̀ níwájú Ọlọ́run.
والله على كل شيء شهيد.
Bẹ́ẹ̀ sì ni ọba tẹ́ rí ni ọba tó ní gbogbo tẹ̀sẹ̀ nípa òyà láti ní gbangba.
وقال جل شأنه: يومئذ يصدر الناس أشتاتا.
Ọlọ́run bá lẹ́kẹ̀ẹ́ ọlá fi wí lọ́rọ̀ rẹ̀. Ọjọ́ yìí. Ọlọ́run bá ní àmọ́ kó àwọn ọmọ ènìyàn dìde níjọ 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 láti wá wo iṣẹ́ wọn tí wọ́n gbélé ayé wọn sí.
ليرى أعمالهم. ومن يعمل مثقال ذرة خيرا يره.
Ọlọ́run bá ní ẹni tó bá ṣiṣẹ́ tó mọ bí ọmọ náà gún níṣẹ́ rẹ̀ ọ̀ọ́rì ńjọ́ náà.
ومن يعمل مثقال ذرة شرا يره.
Ẹni tó bá sì ṣiṣẹ́ ẹbú tó mọ bí ọmọ náà gún ọ̀ọ́rì láti yàmù sẹ́.
أقول قولي هذا.
Ìmọ̀ igbó lòun fi láwùí túwí Ọlọ́run kò foríjì mo sì foríjì ẹ̀yin náà.
الحمد لله رب العالمين.
Ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba gbogbo ẹ̀dá lápapọ̀.
إن العاقبة للمتقين.
Àti bọ̀tán rẹ̀ àti bọ̀tán dáadáa tàǹtẹ́ bẹ̀rẹ̀ Ọlọ́run bá ní.
ولا عدوان إلا على الظالمين.
Sáwọn tán sàbòsí Ọlọ́run alábòsí yẹn.
وأصلي وأسلم على مبعوث رحمة للعالمين.
Wọ́n ń tọrọ ìkẹ́ àtìgẹ̀. Lẹ́yìn tí wọ́n ta ni ẹni tá a gbé dìde kó máa jẹ́ ìkẹ́ fún gbogbo ayé.
أما بعد.
Lẹ́yìn wá gbà náà.
عباد الله.
Ẹ̀yà rúṣọ Ọlọ́run.
وقد روي
Wọ́n ní wọ́n gbé gbàwá kan.
أيوة، أن مات وبعد موته.
Wọ́n ní wọ́n gbé gbàwá kan kó ọ̀kan nínú àwọn aṣòwò ó kú lẹ́yìn tó wá kú táyì.
رواه أبو في المنام.
Ọ̀kan nínú àwọn ọmọ àyà rẹ̀ tẹ́jọ́ ń bẹ gbàtà ń bẹ láyé ọwọ́ àrí lójú oorun.
فرآه يمشي خرق من شدة العصا.
Ọwọ́ àrí pé ìbẹ́nu dàmú ìbẹ́nu yà kí n wá ń fi ọwọ́ nu òkun ti bẹ lójú rẹ̀ látara dàmú yìí.
الذي يعانيه.
Látara ìdààmú tó kó sí.
فقال له: ما لك يا أخي؟
Ìwà ń bi léèrè. Àbí ọmọ ìyá mi, kí ló ṣe ọgbẹ́, kí ló ṣẹlẹ̀ sí ọ?
وأنت الذي صليت في الدنيا.
Nígbà tó sì ń bẹ láyé, àjọ ń kírun, àjọ ń bẹ mọ́sálásí ni.
وصمت.
Bẹ́ẹ̀ sì ni àjọ ń gbàwẹ̀ ni.
وسقيت.
Àsìkò jọ ń yọ sàká ni.
وحججت بيت الله.
Bẹ́ẹ̀ sì ni àjọ ń lọlé ọlọ́pàá tàmọ̀ sí ájì ni.
لماذا تعصي؟
Kí ló wá dé tí yà fi ń jọ lórí gbogbo sẹ́tọ́nà balance náà lọ ṣe yìí?
فقال: إن الله عاصمني على شيء لم يطلبني على ذلك.
Ní wá ń fún èsì ìjọ náà. Ẹni àwọn sẹ́kẹ̀ tí ó tẹ̀yàn mọ̀ kàkúmọ̀ ni. Kọ́lá yìí mọ̀ pé iṣẹ́ tó yóò jẹ́ yẹn yà lọ́pàá mọ̀ fi jẹ mí yà lónìí yìí.
قال لي: إن الله عاصمني على أنني لم أكن أمسك كفاة اللسان قبل أن أبيها للناس.
Ní wá sọ fún mi jọ́nà sọ fún mi. Ọ̀ wá rí jẹ́ kí n sọ fún ọ̀rẹ́ ọmọ ìyá mi o. Sọ ma pé a máa ń wọ̀n sùn wọn pẹ́rẹ́ gẹ̀ẹ́sì wọn skéèlì. Sọ wá rí skéèlì tí wọ́n ń wọ̀n nù. Ó ní ìdíkánù tá a bá ti mú dára yóò máa tẹ̀sùn wọn ju ẹ lọ. Ìwà nù tí fi ń tajà ń bẹ̀rù fáwọn tí ń tajà fún ìtọ́nà bá fi jẹ mí yàgùn.
عباد الله.
Èyàn rúṣin Ọlọ́run.
يقول عز وجل:
Ọlọ́run bá lè kí ọlá wí náà rẹ̀.
وضع المسلم القسط.
Ọlọ́run bá níjọ́ yìí á gbé òṣùwọ̀n wa òṣùwọ̀n dédé àgbélẹ̀.
ليوم القيامة.
Níjọ́ gbé dàbí ọmọ.
لا تظلم النفس شيئا.
Ọlọ́run bá ní àní sàbùsí bó ti kó wọn fún ẹ̀mí kan.
وإن كان مثقال حبة من خردل
Ọlọ́run bá ní Ọlọ́run bá ní kọ́dà bọ́ bá ma gẹ́gẹ́ bí ìwọ̀n àgbàdo àbí tó ti jù bẹ́ẹ̀ lọ tó tó jù bẹ́ẹ̀ lọ.
أتينا بها.
Ọlọ́run bá yóò mú un jáde fún oníṣẹ́ rẹ̀.
وكفى بنا حاسبين.
Ọlọ́run bá sì tó lẹ́yìn tó pé yóò ṣẹ́kì gbogbo yín ẹ̀ ṣèṣì ló ṣẹ́tẹ́ sí gbàtẹ́ láyé o.
أيها المسلمون.
Ẹ mùsùlùmí òdodo.
إنه من عدل المرء كفة اللسان يعذب المسلم.
Ọmọ ènìyàn tó kírun tó ṣe dáadáa nígbà tí ń bẹ láyé láì mọ àwọn òṣùwọ̀n pẹ́rẹ́gì rẹ̀ nígbà tí ń bẹ láyé yìí, òun lọ́lọ́run bá fi máa jẹ́ yà yìí o.
الذي صلى وصام.
Lẹ́yìn tó yẹ pé ó kírun ó sì gbàwẹ̀.
وزكى وحج بيت الله.
Ó yọ sàká ó sì lọ sílé Ọlọ́run ọba.
وكيف
Ee, bó wà ló tó wá rí o?
يعذب الله الذين قتلوا أبرياء من الناس؟
Bó ló tó wá fẹ́ rí ẹni tó mú àwọn ẹni tí ó sì ọ ẹni tí ó rọ tó sì pa, bó ní yàtọ̀ fún aláìkí àmọ́ wájú Ọlọ́run?
وكيف يعذب الله الذين عتق خير الناس؟
Bó wá ní ìyá tí ó tó tó ẹni tó mú àwọn tó jẹ́gbà ọmọlúwàbí èèyàn ìsì ń fàyà ìsì ń fàyà ìsì ń fàyà, bó ní ìyá tí ó tó tó láti àmọ́ wájú Ọlọ́run?
وكيف يعذب الله الذين ضربوا أموال الناس؟
Bó ní eléyìí ó ti tó níwájú Ọlọ́run? Ta ni ẹni tó gbé owó ọmọ ènìyàn, owó tí yóò fi ṣe eré, èyí tó fi dèèyàn, ó sì pa wọn lẹ́wọ̀ jẹ́ kó díẹ̀ lágbólé wọn, ọ̀n jáde káàkiri.
وكيف يعذب الله الذين أفسدوا البلاد والعباد؟
Bó ní ìyá tẹ́lẹ̀ yóò fi tó níwájú Ọlọ́run ẹni tó balẹ̀ jẹ́, ẹni tó bọ̀nà jẹ́, bó ti gbẹ̀sì jẹ́ bẹ́ẹ̀ náà ló pa àwọn tó ń sẹ̀sì jẹ́.
وكيف يعذب الله الذين يأكلون يعني أبخاس الدم؟
Àní bó ló ti fẹ́ tó? Àbọ̀ ló ti fẹ́ tó ẹni tó yẹ pé tóun ṣe láyé tiẹ̀ kó sáà jowó àwọn ọmọ òrukàn, kó jẹ́ níjẹ ìbàjẹ́, kó jẹ́ níjẹ àìtọ́ ni, bóòlù òṣùwọ̀n tí ó ti tó níwájú Ọlọ́run?
وكيف يعذب الله الذين ينهبون المال قربا؟
Ee, bóòlù ti fẹ́ tó níwájú Ọlọ́run sẹ́, bóòlù òṣùwọ̀n tiẹ̀ ó ti tó, bóòlù owó ti ṣe ìṣirò sẹ́ tiẹ̀, ẹni tó yẹ pé kidnapper ló ń ṣe tí fi ń gbowó àwọn èèyàn káàkiri, tí ń jowó àwọn ọmọ èèyàn níjẹ ìbàjẹ́.
وكيف يعذب الله قتل الرجل؟
Bẹ́ẹ̀ sì ni bóòlù ti fẹ́ tó níwájú Ọlọ́run, bóòlù ti fẹ́ ṣèṣirò rẹ̀ ẹni tó yẹ pé okùn ẹbí ìwọ́ fàya ni gbogbo ẹbí tiẹ̀ ó túká òde wọn kó lẹ́gbẹ̀rẹ̀, bóòlù ti tó níwájú Ọlọ́run?
يوما.
Bẹ̀rù ọjọ́ kan o.
يوم فيه الله.
Gbogbo wa ìbá ti tó yà á padà síwájú Ọlọ́run, àní tó wájú ẹnìkan wájú ọba tó dáa ní gbogbo padà sí.
من خاف مقام ربه.
Ìwọ tó bá bẹ̀rù kó dùn níwájú ọlọ́jọ́ kan.
ونهى النفس عن الهوى.
Ọ̀fẹ́ ni ara rẹ̀ kókó má sì fẹ́nu tó ń ṣe yìí mọ́.
ونجنا مع لا تعذبنا.
Ọlọ́run mọ́sá làwọn pẹ̀lú àti ọlọ́run má sì pa wá rẹ́ pẹ̀lú àti pàdé Ọlọ́run.
خلقتنا مجال ورزقتنا مجال.
Ìjọ tó ń dá ọ̀dá lọ́fẹ̀ẹ́ ni. Àdáyé táwọn sáré sí lọ́fẹ̀ẹ́ fún wa.
اللهم ارزق الفقراء في دينه زيادة في رزقه، كفاية في صحة في بدنه، توبة قبل الموت، وحتى عند الموت، مغفرة بعد الموت، دعم على صراط، النجاة عندها
Ọlọ́run mọ́sá fún alágbẹ̀ẹ́ nínú ẹ̀sìn wa. Mọ́sá sàlékún ìmọ̀ àfọlọ́ fún wa ní títọ́ ní àrísìkí wa. Mọ́sá sàlékún àlàáfíà fún wa ní sinmi kátó kọ́ lọ. Sílẹ̀ gbàtà bá kú tán. Mọ́sá fún gbàtà bá kọ́ lọ. Àwọn àgbàdo ní afárá sàláàtì kẹsì gbogbo ẹ̀.
Mọ́sá fọlẹ́ sí fàfà mọ́sá fàfà sí ọba tó dá ikú, ọba tó gbọ́ kó káwí ọlọ́run mọ́sá sí wàlẹ̀ táyé bẹ́ẹ̀ wá jẹ́ pé tí ó kún kálọ̀ pọ̀lọpọ̀ fún ayé láì ní síwára bẹ́ẹ̀ ọjà fẹ́ sàn ọjà fi gbogbo ọjà fi sùn tọ́lọ́ àti kẹwọ́n sá ọlọ́run tó wá wà lọ́sọ láti wá tẹ̀lé wà fi jẹ́ bàjẹ́ fún ọlọ́run wà lọ́wọ́ sí láti wá tẹ̀lé sádàkà tó ju ọlọ́run sùrọ̀ láì kàtó jù bá lọ gbére gbólóhùn ọlọ́run bá ti gbàgbé lọ́sọ̀ àti sùmẹ́sẹ̀ náà ni orúkọ àwọn obìnrin ni wọ́n àwọn náà ní sùnmọ́ borí, àwọn obìnrin ni wọ́n, àwọn náà ní sùnmọ́ borí, àwọn obìnrin ni wọ́n àwọn náà ní sùnmọ́ borí. Ọlọ́run o mọ́sá tọ́wọ́ àti gbogbo ẹ̀jẹ̀ máa lọ́kùnrin ọlọ́ba nípa alábẹ̀kẹ́ sí ní kẹsí dáadáa. Ọlọ́ba akọ̀ bàjẹ́ fún ẹ̀tọ́ kọ́kọ́ ọlọ́ba ní síwájú fún kẹta ẹgbẹ́ lọ dúró.